Àràǹdà ẹkùn bí ò bá jọjú. Àràǹdà ẹkùn bí ò bá jọjú. Ẹ pé kọ́mọ ológìnní ò dá tiẹ̀ káwòrán. Àràǹdà ẹkùn bí ò bá jọjú. Hello, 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 my wonderful people. Hello, my wonderful, lovely people. Hello, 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 ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú àsìkò yìí, ó ga jù, ó ti dùn jù. Hey. Hello, hello lókè lọ́hùn-ún, ara ń dá ẹkùn bí ò bá jọjú. Ara ń dá ẹkùn bí ò bá jọjú. Ẹ pé ká mọ́ lógìní ò dá sí ẹ̀ka wòran. Ara ń dá ẹkùn bí ò bá jọjú. Hey. Ó ga jù o, ẹ kúrọ̀lẹ́ kalẹ́. Ẹ bá mi ká ohun tí mo kọ síbẹ̀ yẹn. Ẹ gbójú ayọ̀ sókè. Ẹ fàpèrè ìdùnnú tì dì í. Mo ní gist, mo ní lesson, mo lẹ mi ò yé lẹ́kọ̀ọ́. Ọlọ́run kò ṣàánú mi. Èmi gangan kò tiẹ̀ wá yé mi mọ́. Kò yé mi mọ́ o. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí, àjọ máa dá sí náà ni. Àárò ògùn ẹ̀ ṣe o. Àjọ máa dá sí ni. Olórí adé gbogbo, kábíyèsí o, bàbá wọ onírìṣà, olówó ṣeun gbogbo tán, ìyà ní ó jọmọ tálíkà, olówó ṣeun gbogbo tán. I guess pé kíní yìí translate rẹ̀ because automatically ó suppose láti translate. Nítorí iṣẹ́ lórí ìkànnì bíbá yìí, èmi ò kàwé, èmi ò ṣalákọ̀wé, mi ò mọ̀wé. Ọmọ oko ni mí, ṣe pé mo máa ń sọ bẹ́ẹ̀. Ábídí náà fi kọ́ wa. Ìdí nìyẹn tí bíbá yìí fi jẹ́ orí ìjókòó Yorùbá. Bàbá wa onírìṣà, ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó, ó ga jù, ó nẹ́ẹ̀tì kẹ, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ join mi, ẹ bá mi wọlé. Ẹ jẹ́ ká ṣe fàájì ní fẹ́rẹ́fẹ́. Ẹ jẹ́ ká ṣe fàájì ní fẹ́rẹ́fẹ́. Ẹ ìyẹn ní Fuji Garbage. Yé ẹ jọ bó ṣe lọ́wọ́ lẹ̀ mọ́lẹ̀. Eléyìí pọ̀ ju, ó ga o. Yá lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá Ìyálóde Olókun tìlú Ọ̀yọ́ State. Yes. Yeye ní Yemọja láti ìlú Kẹrìkú. Ìṣẹ̀dá ayé ọmọlèrè, ìṣẹ̀dá ẹni Yèyélúfẹ̀. Ìṣẹ̀dá ayé, ìṣẹ̀dá ẹni Yèyélúfẹ̀. Ìṣẹ̀dá ayé ọmọlèrè. Both ways. Èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Another one is the counterfeit. Ẹ kalẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ bọ́ síbí. Ẹ jẹ́ ká kọ́kọ́ fúnra wa ní quick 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 one. Ṣé mọ̀ pé gbogbo nǹkan yẹn tó bá ti ń lọ, tó ti ń lọ, tó ti ń lọ káàkiri káàkiri, èmi á kàn déédéé wúyọ́ ń bì kan ni. Màá ní mo fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ àkọọ́lẹ̀. Kí la fẹ́ sọ sí? Àríṣe náà àríkà, àríkà bàbá àrígún. Èyí tá a bá rí náà la máa dá sí. Èyí tí ò bá ṣojú wa, kò sí bá a ṣe fẹ́ sọ ọ́. Àwa rí ó ṣojú wa, àìní bá wọn dá sí, Ọlọ́run ò ní fi sọ̀rọ̀ wa o. Ṣé ti mọ̀ wípé gẹ́gẹ́ bí ẹni tó bá láìkí ẹjọ́, tó láìka àròyé gan, torí àròyé ní iṣẹ́ bàkà, ìgbé kíkẹ́ ní ìṣe àwọn ẹyẹ nígbó. Orin tí bàbá mi nìyẹn, Àyìndé bàbá àgbà, ọ̀run yìí rè. Ah, worí wo kú nǹkan àṣegún o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò ọba, ẹ̀yin tá a bí nínú ilé ọba, ẹ̀yin olórí ọba, ọba tàtijọ́ ni o, kì í ṣàwọn ọba òde Ìsẹ̀yìn o. Ṣùgbọ́n tọba òde Ìsẹ̀yìn, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọba òde Ìsẹ̀yìn, tẹ́ ẹ súnmọ́ wọn, ṣé mo pé àwọn èmi ò ń ṣọmọ ọba, mi sì ṣayé ọba.
N sì ṣe bí ọba. Olóyè ni wọ́n ń lè tiwa, oyè làwa máa jẹ́ ń lè tiwa, àwa kì í jọba. Mo wò ó fìrí o, ó kú fìrí o. Olójú màrí kó lójú mo rọrùn, mo màrí nǹkan ńlá. Mo rè mọ̀ lérè ko ajáwẹ̀ wúrò ṣọ. Mo rè mọ̀ lérè ko ajáwẹ̀ wúrò ṣọ. Mo rè mọ̀ lérè ko ajáwẹ̀ wù. Ayé yìí náà ni, nínú ayé kan ṣo tá a wà yìí, ibẹ̀ la ti máa rójú tó yí sókè tí pàkọ́ wà lọ́wọ́ ẹ̀yìn. Ayé yìí náà ni láti máa rórí tó rìn tẹ́sẹ̀ dẹ̀ wà lókè. Ayé yìí náà ni la máa ti rí olójú kiri kó lójú mú rọrùn. Èmi àti yín ti rówó àti rọmọ àti Adijari Elabi, àwọn ẹbí ìyá mi kan náà ń watch yẹn. Thank you for watching anyway. Olójú kò rí kó lójú wù rọrùn, mo rówó mo rọmọ o. Ẹ wá gbọ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá gbọ́. Ọba wa ṣe nǹkan ńlá. Ara rẹ̀ ó kó tata. Kábíyèsí bàbá wa Ọ̀nìrìṣà ló tún gbé tuntun dé o. Ṣé mo wí pé àwọn ẹ̀dá kan wà, wọ́n á ní ọ̀fẹ́ lòun, ẹ máa wí, àwa máa ṣe kẹ́yìn lè máa rí sọ. Kábíyèsí, ẹ̀ ní kú láéláé. Àwa máa fọ̀rọ̀ tiyín, a máa fi ṣe analysis nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn kán lè bá a mọ̀ wípé àwọn ò gbọ́dọ̀ bá yé jẹ́. Kábíyèsí, mi ìlẹ̀ bá yé jẹ́ o. Ṣé àwọn èèyàn kan ti fi yín wé Solomoni nínú ìwé ẹ̀rí? Mi ìlẹ̀ bá yé jẹ́, ṣùgbọ́n àwa máa fọ̀rọ̀ yín ṣe àtúnṣe ọ̀rọ̀ fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kí nǹkan máa bàjẹ́ pátápátá. Inú wa dùn. Ṣé wọ́n ń kọwọ́ bọ̀wọ́ kínní yìí ni àbí kínní? Inú wa dùn, ayọ̀ wa kún wípé ọba wa ń fẹ́ ìyàwó, àwọn arẹwà, àwọn arẹwà odò, arẹwà omi, arẹwà inú igi, arẹwà inú igbó, arẹwà gbogbo whatever. Arẹwà náà ni arẹwà ìsarẹwà, àwọn arẹwà. Olúwa ṣàánú o. No, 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 no. Àwọn arẹwà, arẹwà lóríṣiríṣi. Kí ló dé? Ta ló ṣe? Ta ló ṣe tó lóun fẹ́ dàbí rú? Ibi kọ́ lẹ máa dàrú, ẹ má dòdò rú o. Kò lè work. No resume. Àbí ó jàre, kò jẹ́ bó ṣe jẹ́, kò jẹ́ bó ṣe jẹ́. Kábíyèsí, ah. Wọ́n máa mọ̀ pé máa ń kó gbogbo ẹ̀tàn níṣẹ́ ẹ̀kọ́ kù báyìí lórí kíni tuntun eléyìí. Èèyàn lè ṣèyàwó kan nígbà àgbà náà, èèyàn lè ṣèyàwó kan nígbà àgbà. Ìyẹn ni pé ẹ máa gbọ́ ẹ̀yin èèyàn mi, ìyẹn ni pé kábíyèsí ò tí ì ṣe ìyàwó fún Tóbi Bẹ́bóyè. Bẹ́bóyè, ṣé mọ̀ tún mọ Bẹ́bóyè? Bẹ́bóyè abẹ́bẹ́ ṣókí, abẹ́bẹ́ lúbẹ́. Torí Tóbi yẹn ò easy o. Àti pẹ̀lú pé kò burú, ìran ló ń jẹ ojú, àwa wà níbí láti wòran. Olúwa ò ní gbojú lọ́wọ́ wa. Torí lẹ́yìn program yìí mo tún ń bọ̀ o. Èní lè ní ìjẹ́ o, èní iná ṣókí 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 la máa gé. Kábíyèsí o, ọba ń kí ọ. Bàbá mi, mo mà kí yín, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Mo like bẹ́ẹ̀ ṣe ń fún wa sọ pé màá máa fìdí yín kẹ́ máa jẹun, màá máa fìdí yín kẹ́ máa rí sọ. Ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n on the 29 ni mo tún rí tí kábíyèsí tó gbé àwọn àrà yọ o. Ìfẹ́ yìí náà ti kẹ́ o. Ihun tí ìfẹ́ yẹn wá bá dé ni òye mi. Ṣé wọn pé kábíyèsí, ó dàbẹ́ ní pé bóyá bí báwọn èèyàn yẹn ṣe ń dun kábíyèsí nínú ni kábíyèsí náà ṣe ń san fún wọn padà ní, kò yé mi. Yẹ ó rú mi lójú. Ṣé mọ̀ Akeem Aromire ẹ̀gbọ́n mi, thank you for watching, thank you for joining me. Yes, ara rẹ̀ ó kó tata, kábíyèsí wa ń dára, ọba wọn ní rìṣà. Ẹ̀yin ọkùnrin ẹ̀ ń gbádùn gan-an, ẹ máa ń gbádùn. Ara lẹ fi dá, bẹ́ẹ̀ bá ṣe báyìí, ara lẹ dá, bẹ́ẹ̀ bá ṣe báyìí, bẹ́ẹ̀ bá tún ṣe báyìí, ara lẹ dá. Ẹ̀yin ọkùnrin ẹ máa ń dá ara. Ara ò ní gbénu yín jẹrà sí. Nǹkan kan wà níbí o tí mo fẹ́ fi wọ̀nyí o. Mo mọ̀ pé gbogbo yín lẹ ti rí o, mo mọ̀ pátápátá. Ẹ wò, orí kíní èèyàn kan ni mo ti rélè ṣẹ́rí, ẹ ṣàwòrán aago love o. Mo fẹ́ kẹ́ wo love, mo fẹ́ kẹ́ wo love. Okay now, okay now, okay now. Ṣe ti rí? Ṣe rí kábíyèsí? Ah, okay now, okay now, okay now. Màá wá tó ní kiss yẹn jáde, torí mo wò pé àwọn nǹkan kan wà tí èèyàn máa ń ṣe, ohun téèyàn bá bò.
Thanks for joining me on today's show. My name
Kábíyèsí ni mo rí yẹn o. Ah, hey, ibi tán ti wá ń gbẹnu sẹ́nu yẹn, ash ash, ìyẹn tún lágbára o, ó nẹ́tìkẹ́. Ihun tí kiss yẹn wá bá dé ni mi ò mọ̀, nítorí tẹ bá wo bẹ̀ yẹn, inú ẹ̀rín tí bàbá ń rí, bàbá ń rẹ́rìn dé, ó rẹ́rìn yẹn, ẹ̀rín yẹn dé, ó dàbí pé ó délẹ̀. Ṣùgbọ́n ṣé lóòótọ́ ló délẹ̀? Ẹ jọ, kílẹ̀ rìn yìí bá dé, ṣé ọmọ rú sókè ní? Torí gbà míì tọmọ bá rú sókè, atẹ́gùn ẹni bá jóore, ṣe mọ̀ pé orí á máa yá tọ́kù? Ṣé eégún tóbi jóore ni ara wa yá bàbá pé àgò love, àgò love ẹsẹ̀? Ó ti kàánú Báìbù lẹ́ẹ̀kan. Idayatu Lawal, thanks for joining me. Thanks, thanks for joining me. Ihun tó wú bàbá lórí, ṣe mọ̀ kó má lọ jẹ́ pé ah, pé eégún tóbi jóore, bàbá wà wò pé ah, lójú ara yé. Ẹ jọ, ihun tá a rọra rí kékeré yẹn, ṣé lóòótọ́ lóòótọ́ ló dénú? Ojú tèmi kan máa fi ń rí nǹkan máa ń yàtọ̀ ni, kì í ṣe pé ta ṣì wèrè o, but iṣẹ́ mọ̀ ìròrí old school lèmi, old school àpẹ ọmọ àtijọ́, àti pé ṣe mọ̀ pọ̀ ọmọ oko ni mí, ìyẹn ló máa ń fà. Kábíyèsí wa, àwa ò mọ̀ wípé wọn ìṣèyàwó fún Tóbi. Ọ̀tàn nìyàn tanra rẹ̀. Ṣé kábíyèsí ló ń tàn wá ni àbáwá là ń tanra wa? No, mo mọ̀ pé èèyàn dáadáa ní kábíyèsí, but àwọn nǹkan kan wà tí ò yé mi ló jẹ́ kí n béèrè, nítorí mo rántí pé ńgbà tí gbogbo ìyàwó àkọ́pọ̀, ìyàwó àṣepapọ̀ yẹn tó ń wáyé tí gbòòrò dàrú, Tóbi náà rọlẹ̀, but ó wá yani lẹ́nu pé wọn ò tí ì ṣèyàwó. Kò yé wa sí. Àwa rí wípé on the 29 yìí ni wọ́n ṣèyàwó yẹn. Kábíyèsí wá wo pé I go love ẹ pátápátá ni, pátápátá ni máa love ẹ. Mo máa jẹ́ káwọn tó kù gbà wípé mo love ẹ, mo máa fi hàn ayé pé mo love ẹ. Ṣé na fake àbí na real? Me, I no know, but this one no be like say e real o. If you wan love me, love me for corner gan ni o. Make you feed me with love, make my brain scatter patapata, make I know say I don die for my brain, pé ah, somebody love me, I go love am. But eléyìí, ah, kò fi gbogbo ara jọ, kò fi gbogbo ara jọ. Àti pẹ̀lú pé ta la ṣẹ̀, mo sọ fẹ́yìn tẹ kọ́rọ̀ Naomi sẹ́nu bígbà tẹ́ ń jẹ gúgúrú àti chewing-gum aláta. Ṣe mọ̀ pé láyé ìgbà kan, bubble gum kan tó máa ń ṣe fún àgbà tá à ń lọ sí school yẹn, ó máa tún ta lẹ́nu yẹ́rẹ́yẹ́rẹ́ báyìí. Fọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́rọ̀ Naomi sẹ́nu, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ta parapòrò parapòrò bíi chewing gum, ẹ̀ẹ́rẹ́ léyìí o, ẹ̀ẹ́rẹ́ léyìí.
Ẹ rí nǹkan kan sọ sí eléyìí tó wà nílẹ̀ yìí. It's a shame. Ọba ba lórí ohun gbogbo, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ọba ò gbọ́dọ̀ ṣe. Ọba ń fẹ́yàwó ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí kò yẹ kọ́ba wá ṣe. Àbí èmi ni mo ṣe mistake ni? Kó má lọ jẹ́ pé èmi ni mo ṣe mistake. Àbà, kó má lọ jẹ́ èmi ni mo ṣe mistake ló jẹ́ kí n tún máa béèrè o. Ṣe mọ̀ wípé nígbà míì àwọn nǹkan kan wà tí ò ní yéèyàn, because a mọ̀ wípé ọba fẹ́yàwó ẹ̀, ọba ṣe bẹ́ẹ̀, but ṣé fọ ọba tó kó ìyàwó mẹ́jọ papọ̀ lẹ́ẹ̀kan náà, bàbá mi Ọ̀nìrìṣà, ó dàbí pé kò rí ò mọ̀, kò dàbí pé ó rí o, ó dàbí pé ẹ fẹ́ máa fọpọlọ wa ta móló. Mi ò rò pé tòótọ́ ni gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn, kò dà bẹ́ẹ̀. Àti pẹ̀lú pé ohun táwọn èèyàn ń sọ yẹn, èmi ti jà lẹ́yìn yìí, mo jiyàn, mo ní kò lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó fẹ́ jọ bẹ́ẹ̀, ó fẹ́ jọ bẹ́ẹ̀, ó ti ń fẹ́ rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ọba sọ wípé tẹ́ ẹ bá ti lè ṣe déédéé. Mo ti kà á nínú Matthew lórí àwọn ọ̀rọ̀ olókólóbò lókólóbò. Ṣé rí ọ̀rọ̀ okó ókí o okó òbí o òbò, ohun tó máa dálẹ̀ inú ayé yìí, nǹkan ńlá ni o. But obìnrin, ńbo ni ọpọlọ wa wà? Ẹ jẹ́ ká máa rántí pé wọ́n ní okó kan, òbò kan, but tó bá ti do ní igba òbò, kí ló yẹ ká ṣe? We have to be smart enough. Kábíyèsí bàbá wa Onírìṣà, ṣé ohun tó ń sọ kò rí bẹ́ẹ̀? Ṣé lóòótọ́ ni pé déédéé wà láàárín àwọn ìyàwó mẹ́jẹ̀ẹ̀jọ tẹ́ kú yìí? Mi ò rí déédéé o. Ara ohun tí mo sọ nìyẹn o. Ara ohun tí mo sọ nìyẹn. Bàbá wa, mi ò tó bá yín wí, ṣùgbọ́n ó ti dàbí ẹ̀pà ń parẹ́ tó lóun ń pajá. Èmi ò dẹ̀ rí yín bá wí o. Ibi tó bá Larry Àdùnní, thanks for watching, thanks you for joining me. Èmi ò rí yín bá wí rárá o. Ṣùgbọ́n mo fẹ́ káwọn obìnrin ní kinní kan sẹ̀. Mo ní tí ọkùnrin bá wà lórí wa tó bá ń ṣe yé yọ ah ẹ jẹ́ ká mú ọpọlọ wa ká pín sí méjì, ká máa wò ó pé ó lè jẹun tó fẹ́ jẹ́ kó dìde, káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe, "I receive you, okay, thank you," ká receive ẹ̀ fake. Ọ̀rọ̀ Ọlọ́run ni tẹ́ ẹ bá ti lè ṣe dáadáa. I wish I could go back on that Matthew 7, Matthew 5 chapter 27. Matthew 5 verse 27. Three categories ni ọ̀rọ̀ Ọlọ́run pè marriage. Ó dẹ̀ sọ ìdí tó fi pínyà. Mo ti sọ nínú ọ̀rọ̀ kó àtòbò tí mo ṣe parí sí. But fọkùnrin tó ní ìyàwó méje bí mẹ́jọ, nígbà táwọn èèyàn kan sọ ẹni ọba ba lórí ohun gbogbo, kò lè má fẹ́ ìyàwó mẹ́jọ, máa fẹ́ wọn pọ̀ ní ọmọ aṣẹ́. Kábíyèsí ò tiẹ̀ tí ì fẹ́ Bẹ́bóyè, torí Bẹ́bóyè ní Tọ́pẹ́ àbíbí kí ló porúkọ yìí, ìyẹn ń tiẹ̀. Ọlọ́run á ṣàánú fún wọn. Ìran ló ń jojú mọ́fì wà fún wa tá a sì fẹ́ wò. Ọlọ́run ní gbójú lójú gbogbo wa. Bọ̀ mo máa ń fẹ́ káwa obìnrin wà lẹ́yìn ara wa. Mo fẹ́ ká wà lẹ́yìn ara wa o. Ẹ má jẹ́ ká fi ohun tá a máa jẹ lénìí kó ba ohun tá a máa jẹ lọ́la jẹ́. Ọ̀pọ̀ wa ni Elédùmarè pèsè àyè tiwa fún wa, ṣùgbọ́n à ń tọwọ́ bọ ohun tí ò kàn wá káàkiri. Ó dìgbẹ̀yìn kálọ́mbrẹ́là tó mọ̀ pẹ́rù lòún gbé dání. Bàbá wa Onírìṣà, ẹ jọ kí sìn tẹ̀ ń fún Tóbilọ́ba tó ń fọwọ́ pa yín lẹ́ẹ̀kẹ́yìn? Ṣẹ́rù sọ ní kọ́sítọ́ọ̀mù ni àbí báwo? Kó má lọ jẹ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni, torí mi ò rí òótọ́ nínú ẹ̀ dáadáa. Ẹ̀yin náà gígì ṣẹ́rí ẹ̀rẹ́rìn yẹn, Ó kind of look peachy to me. I don't know about others. Sí èmi, ó look peachy. Mi ò rí love nù tẹ́ ṣe yẹn. No, mi ò rí love ńbẹ̀. Orí Tóbi yẹn, orí olórí, àbí kí la fẹ́ pè wọ́n, orí ẹ̀ náà dẹ̀ sílé, inú ẹ̀ dùn, wings ẹ̀ ga sókè. Ó nídìí láti mójútó rẹ̀ because most of you are nothing but decoration. Kẹ̀dẹ̀ ló nǹkan tẹ́ bá ní, ẹ ló kọ́ síbi nǹkan tẹ́ ní, ẹ lọ síbi tẹ́ máa ti máa rí yìí. Ẹ lọ lo nǹkan tẹ́ ní láti fi ra fame tí ò lè last, fame tí ò lè last, fame tí ò lè gbé yín lọ síbi kankan. You all should be ashamed of yourself. And you all think this man loves you? I don't see love in this. No. Ẹ̀yin èèyàn mi, á da fún yín, ẹ̀ ní rí ń gbé sọnù bí òṣèbí ọmọ. Ẹ bá mi share program yìí, ẹ like, ẹ bá mi comment ẹ. Mo ní ká mójútó àwọn ọmọ wa. Ṣe rí àwọn nǹkan kan wà, ẹ má kọ́ ti kinní yìí mọ́ra yín lọ́wọ́. Èmi ò bọ́ọ̀ ní jà, mi bọ́ọ̀ ní bàbá mi lọ ní, but I have to say the truth. I just have to say the truth. Yes, mo gbọ́dọ̀ sọ òótọ́ bó ṣe rí nítorí pòbìnrin ni mí. Yes, and Ọ̀ọ́ni bí ọmọ obìnrin, obìnrin ni ọmọ wọn. Adẹ̀tún gbọ́ tó tún káwọn ọmọ jáde, káwọn àti adopted àtọmọ tá a fọkọ́ wa bí, ọmọ náà ni ọmọ ń jẹ́. Ẹ má gbàgbé, ìgbà tá a bá fi yín kà, òun náà fi ń san. Ihun tá a bá ṣe lénìí, ó ń dúró dè wá lọ́la. Kábíyèsí Ọ̀nìrìṣà, bàbá mi, ẹ try láti ṣe normal, ẹ ṣe normal o. Kò lúkúre ò mọ́. Nígbà tẹ kó gbogbo oníkálukú wọn jọ bí iyọyọ tó oníkálukú ń fẹ́ra wọn wálé, a ti gbà wọ́n bẹ́ẹ̀ ṣe ń tẹ́ fẹ́ ni. Ń tọ́mọ ẹni bá fẹ́ lọ́kùnrin là bá fẹ́, obìnrin gan tó bá fẹ́ là bá fẹ́. Tó bá kù díẹ̀ káàtó la máa sáré ya mójútó pé ẹ má fẹ́ yìí kàn mí, Ọlọ́run ọba. Ó dàbí ní pé èèyàn kọ̀ tí kinní yẹn má máa ṣe bẹ́ẹ̀. Èmi ò máa já, mo máa ń sọ tó tọ̀rọ̀ máa nì, mo ń sọ bọ́rọ̀ ṣe rí ni. Ṣọ́rọ̀ mi yé yín? Ok, ohun tí mo wá ń sọ ni pé ẹ má ṣe nǹkan tí ó máa dọ̀la tó máa máa tẹ̀lé lórí àwọn ọmọ obìnrin tẹ́ ẹ bí. Ẹ ń kó gbogbo àwọn obìnrin yìí jọ, ṣùgbọ́n ẹ lè ṣe déédéé. Kò sí déédéé láàrin nǹkan tí mò ń rí, kò sí déédéé. Púpọ̀ àwọn òpùrọ̀ ayé yìí, wọ́n dẹ̀ rí pé kò sí déédéé ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ń tanra wọn, wọ́n náà wọ́n ń tan yìí. Bàbá mi, àgàgà onímú bí imú ayé kò tọ́, tó da ẹ̀kú borí láì kìí ṣe égún tí ò lè sòótọ́ yẹn, tí wọ́n fi bàbá ẹ̀ wọ́n nínú ilé wọn, tó ń wá bàbá ẹ̀ káàkiri. Bàá mi, bàá mi, kábíyèsí, bàbá wa onírìṣà, kò sí normal nínú nǹkan tẹ̀ ń ṣe yìí sá. Ẹ má bínú sí mi, mi ò rí normal ń bẹ̀, mi ò rí love ń bẹ̀. Ṣé rí ń tẹ́ ṣe pẹ̀lú Tóbi yẹn, sínú ẹ̀ wá dùn, òun náà tún clean ẹ̀ kẹ́yìn. Tóbi, for your information, mo mọ̀ pé ẹjọ́ ní ohun tẹ́ fẹ́ tà fúnra yín, ìwọ ní ohun tó fẹ́ tà fún wọn bọ́. Kábíyèsí, ohun tó fẹ́ fún kábíyèsí yẹn, kábíyèsí náà ready àti gbà lọ́wọ́ ẹ̀. But guess what? Wọ́n lò ti bímọ olọ́kọ̀ tiẹ̀. Èmi ò mọ ohun tó ṣe ẹ́. Wọ́n tún ní ẹ nígbà tó wà ní school, òun ló ti ń fẹ́ ó rí sẹ̀tì ẹ̀ ńlẹ̀ tó máa fẹ́. It's a waste. Gbogbo rubbish and nonsense tó ṣe yẹn, waste ni. Ibi tó o ti máa lò tó máa níyì ò dúró mẹ́. Ọ̀ọ́ni níbi tó ó níbi tí ọkàn ọ̀ọ́ni wà. Among all of you, nine of you or eight of you or seven, ó wá rò pé wọ́n nìkan, ó wá rò pé wọ́n lóbìnrin. Ọ̀ọ́ni kisses me out publicly in front of everybody. He kisses me on my wedding day. Says who? Wedding da? Ṣé ohun tó ṣe yẹn náà ń pè wedding? Ṣé Akínpẹ̀lú Ọmọbọ́láńlé ìyá mi wàá lálùbáríkà, ò ní dààmú. Thanks for joining me.
Ṣé ohun tó ṣe yẹn náà ń pè ní wedding? Ṣé ìdùnnú ló ra yẹn? Fake, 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 fake. Fire, fire, pants on fire. Liar, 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 pants on fire. Ohun jọ Judy ni mo lò fún ẹ bẹ́ẹ̀ yẹn. Wọ́n kì í sí ẹ níta gbangba wálé, àwọn náà wá ń fọwọ́ ra wọn lẹ́ẹ̀kẹ́ báyìí. But don't come out tomorrow and start crying like a dummy. Torí gbà tẹ́ bá ṣe gbogbo ẹlẹ́yà yẹn tán, ẹ wá bọ́ sórí social media, ẹ máa wá disturb àgbáyé. Kábíyèsí did this, Kábíyèsí did that. If any of you should come out and start whining like a dumb, dumb brain. Ṣáì, ikú ò ní pa gbogbo wa. Ẹ ti tẹ̀sí jù. Because ibi tí kọ́kọ́rọ́ orí yín wà, I don't know. Àti yìí tó fowó ra ihun tí ò tọ́ sí pọ́pọ́ yín náà lè fowó ra ohun tí ò tọ́ sí yín. Tí ẹ̀dá bá ń fi gọ̀ǹgọ̀ fa ohun tí apá ẹ̀ ò tó, ó ti ṣú ọ̀jù pẹ́rù yẹn á wúwo lórí ẹ̀ tó bá bọ́lé lórí. Fíìmù tẹ̀ ń wá kiri. So nísìnyí, this is part of your success for showing the public that Kabiyesi kissed you in front of the whole world. Is that your achievement? Is that the pride? Is that what you paid for? Oh no, it's a shame. Bàbá mi ò ní rìṣà, mo ṣì ń bọ̀ o, bọ̀ṣẹ́ rí tóbi yẹn. Àwọn obìnrin yẹn, wọ́n nídìí láti tún jókòó dáadáa. And for gbogbo ẹ̀yin tó ṣì wọ̀nyí tẹ̀yìn lẹ́fẹ̀ẹ́ máa lọ sí palace, good luck for you. Ohun tẹ́ fẹ́ lọ jókòó tì nìyẹn. Ẹ̀rẹ́ni tó ń kékeré pé òun náà dúró owó òun. Ohun tó wùn ẹ́ ló fowó ẹ̀ rà, orókó kúnlẹ̀ kó tó gbẹ pa sí i. Ohun tó bá bá ń bẹ̀, ọjọ́ òkùnkùn bá ṣe ń rí nìyẹn. Àbí tẹ́ ẹ bá lọ ra kíná sí ń pè lọ́jà, ṣé bẹ́ẹ̀ máa délé kẹ́ tó tu ni? Ohun tó bá bánú ẹ̀ náà ló máa gbà. Ìwọ ló sọ pé kọ́kọ́rọ́ orí ẹ̀, ló sọ pé ó sọnù, ó dẹ̀ náwó ẹ̀ síbi tó fẹ́ ẹ̀ sọ. Honey can get the after Honey get the money, he can spend it anyhow, however he feels. To anybody tó bá wùn láti fún ló máa ná fún. Timothy Ọdúntàn, thanks so much, bàbá mi, thanks for watching. Ibi tó bá wùn ọ́ ní ló máa náwó ẹ̀ sí. But kí ló ṣàwọ̀ obìnrin tí orí wa kú, tá a lórí lọ́wọ́, tá a lọ́pọlọ? We are selling ourselves so cheap. Is this part of fame that many of you spend money to buy? Among all those women, all those oloris or queens or whatever you guys call them yourselves, Tobi just become ẹrù tún sọ̀ sí, ó tún wá gba oyè kóyè from olórí to queen. Ara achievement tó wáyé wá gbà ní. Àánú ṣe mí, àánú ṣe mí. In fact, mi ò lè ṣe kí má mẹ́nu bọ̀rọ̀ Naomi. Kò sí bí mo fẹ́ tí mi ní sọ̀rọ̀ Naomi. Ẹ wo gbogbo yín látòkè dé sàlẹ̀, àti èyí tó ń lọ gbá àwọn ọmọ, àti èyí tó lọ kọ́ ọmọ tó ti bí síbòmíì wá tó ní kábíyèsí ló bí. Ẹ̀pà ń parẹ́, olóhùn ń pajá, tálẹ̀ ń tàn ẹ̀ ń tanra yín. Ṣáwọn tó lọmọ yìí ò mọ̀ pa kábíyèsí kọ́ lónìí? Ṣé kábíyèsí ò mọ̀ ọmọ tiẹ̀ ni? Kábíyèsí máa ọmọ tó fọkọ́ díẹ̀ bí mẹ́. Ṣé bẹ́ẹ̀ ń disturb ara yín ni? Ihun tẹ́ ẹ fẹ́ kárí yẹn, orí tiwa ò kú, àwa ríran àdèmọ́ tó ń ṣẹlẹ̀, àmọ́ bó ṣe ń lọ. Tóbi, after tán ti kiss ẹ publicly nsìn, bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ ní silent, kó máa dá ẹkún ẹ ké. Ó fẹ́ máa tẹ̀lé ọba jáde, right? Okay now. Mariam àti Ashley, àbí woman man, sorry, woman man àti Ashley, ojoojúmọ́ là ń gbọ́ pọ́n àwọn yẹn ń ṣe gbọ́n mi sí omi ò tó.
Ojoojúmọ́ náà ń ṣe gbọ́n mi sí omi ò tó. Ẹlẹ́lẹ́yà ni gbogbo yín. Ọlọ́run ọba, èmi ò rán yín, kò sí tó kàn mí. Ṣé mo mọ̀ yín rí ni? Ẹ mọ̀ mí rí, mi mọ̀ yín rí, but I'm just coming out to say the truth so that the people coming behind you will not mess up their life the way you guys mess up your life. I don't care. Okó kan, òbò kan ni Ọlọ́run dá. Wọ́n fẹ́ gbogbo yín, wọ́n náà fẹ́ yín. Ẹ̀ ń fi owó yín ra, ẹ̀ ń fowó yín ṣèyàwó fún ọkùnrin, ẹ̀ fowó yín fọ́kọ. Àsìkò tó wù yín kẹ́ wash away gbogbo rubbish and nonsense tó wà ní cell ara yín, ẹ lè rí wash because the man is with another woman, and you guys believe I'm in love, the king loves me. Ta lè ń ṣe ẹ̀ ń ṣera yín. And for your information, kábíyèsí ò tí dúró, ó ṣe ń lọ as far as tó ló máa pẹ́ fún wa gan. Kábíyèsí, ah, ó máa pẹ́ o. Ah, bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ láyé, kábíyèsí á máa pẹ́ fún wa gan. Bàbá mi onírìṣà, ẹ̀ gbó, ẹ̀ tọ́, ẹ̀ fọwọ́ páwọ́, ẹ̀ fèrègì jòbì, ẹ̀ ṣe okó àjọba yín pẹ́pẹ́pẹ́, irùkẹ̀rẹ̀ á dókínní. Tóbi, after kissing yìí, kí ló kàn? Ṣọ́dẹ̀ máa gbé ẹ sẹ́sẹ̀ ni, torí mo retí kábíyèsí náà. Ẹrù sọ ẹ wọ́n kó tẹ́rù bá sọ ní custom, inú yàn á dùn. Ó dàbí pẹ́rù sọ, bàbá rẹ́rìn-ín pé o ti pay dues ẹ̀, now you can be part of me. Ẹ̀yin obìnrin, ẹ̀dá tí Ọlọ́run dá wa, a mọ iyì ara wa rárá. Tí a bá mọ iyì ara wa ni, ayé rí bó ṣe rí, ṣùgbọ́n síbẹ̀ ihun bí tá à ń lọ òjìnà, ibi tá à ń yà sí ló pọ̀. Gbogbo àwọn tó gbẹnu tó ń bú Naomi, tó ń bú Naomi, ẹ jọ̀ọ́, ṣé Naomi lè wà nulẹ̀ ní ọjọ́ orí ẹ̀yẹn pẹ̀lú àwọn eléyìí? Àwọn tó yẹ pé Pentagon ló pọ̀ nù wọn, ewo tí ẹni ò Pentagon nù wọn. Ẹni tí mo rí tó kind of look innocent, òun ni Ashley, and that's ẹni tí mo tún lè fọwọ́ sọ̀yà nínú gbogbo wọn nìyẹn. Òun náà dẹ̀ ní kábíyèsí tó máa ń ṣe tóun fún síbẹ̀ náà kò kọ̀ bọ́sẹ̀ rí gbogbo àwọn tó kù yẹn ẹ̀. Àti pé àbí tó tẹ̀ ti rò pé jẹ́ ń fàdà gbé ètò mi rọ̀ sí bí màámi nìyẹn. Ẹ màámi, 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 ẹ mọ̀ màámi ọmọ gà pé kò burú, jẹ́ ń fàdà gbé ètò. Àwọn náà ti gbọ́ ọmọ jáde ní sí wọn náà, àwọn bímọ fún kábíyèsí, wọn lọ́mọ àwọn ni. Gbogbo yẹn jẹ́ gbọ́mọ lọ fọlọ́mọ. Kábíyèsí máa mọ ọmọ ẹ̀, ìyá ẹgbẹ́ máa mọ iye ọmọ tó bí, ìyá ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Yes, kábíyèsí mọ ọmọ tiẹ̀. Ohun tí ò yé yín nìyẹn. Kábíyèsí mọ ọmọ ẹ̀. A mọ̀ wípé oníkálukú, mo fẹ́ kọ́ mọ, ṣé ó possible kẹ́ torí pé ẹ fẹ́ ọkùnrin kan, kẹ́ wá fẹ́ change, kẹ́ wá change orúkọ àwọn ọmọ yẹn? Ṣé ẹ̀ ń kó bá àwọn ọmọ yẹn ni, àbẹ́ ń ta ayé wọn ṣe lọ́jọ́ ọ̀la? Kí ló ṣe àwa obìnrin? Kí ló ṣe àwa obìnrin? Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí, ẹ share, ẹ kẹ́ bá mi comment, ẹ comment fún mi. Ẹ má jẹ́ máa dá sọ̀rọ̀, ẹ má jẹ́ máa dá sọ̀rọ̀. Ẹ comment, ẹ like, ẹ comment, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó máa kó bẹ̀rẹ̀ sí ní flag ẹ̀. Àwọn tí ní kó máa fún mi star, ẹ tún ra star fún mi. Ẹ má wò mí níran, èmi ò ní yé sọ because bẹ́ẹ̀ mi ṣe mọ̀ ni mo ṣe ń sọ, but ẹ fi star help situation mi, toró náà àwọn èèyàn kan tán ní ṣe gbọ́. Ẹ comment, kẹ like, ẹ type nǹkan tẹ bá feel, ẹ jẹ́ kí n mọ̀. Gbogbo yín kọ́ ọmọ wa, ẹ ọmọ kábíyèsí, ọmọ kábíyèsí. Ah, àánú yín ṣe mí. Kòtò kú ló lòkú, bàbá ọmọ ló lọ́mọ, àwọn tó lọ́mọ. Ah, ah, ilẹ̀ amọ́bólóró yín. Ẹ má sọ kábíyèsí wa dẹni ìdójútì láàrin àwùjọ. Ẹ jọ, kábíyèsí mọmọ tó fokó ẹ̀bì. Ẹ má sọ kábíyèsí dẹni ìdójútì. Tẹ́ ẹ bá fẹ́ ká gbà, ọ̀rọ̀ mi máa dọ̀rọ̀ Lizzy Anjorin sìn. Tẹ́ ẹ bá fẹ́ ká gbà pé lóòótọ́ lóòótọ́ kábíyèsí ló ní àwọn ọmọ tẹ́ ẹ̀ ń kó wá kó wá kó wá, ó sì nǹkan kan, ẹ support ẹ pẹ̀lú evidence ká mọ̀ pé yes, ọmọ kábíyèsí ní. Àkànlè máa pé Adéwùnmí, Adéṣọlá, Adékinní kan kinní kan, ká kàn má mọ̀ kókó. Agbọ́ títa dédé káwọ́ amadé ọlá lógìdì ọmọ.
Àmọ́ Tadé ní káwọ́ lógidì ọmọ, but gbogbo àwọn tó kù yẹn àmọ́ àmọ́ kókó. Èmi mọ tó ṣàwọn tẹ̀ bí wọn fún gan tán bọ̀ síta kan wá yọjú. Abẹ́ tó ti ṣe kinní yẹn, ẹ ti ṣe kinní yẹn fún wọn ni, ẹ ti kàn wọ́n mọ́lẹ̀, ẹ ti ṣe bẹ́ẹ̀, ìyẹn ò lè work. Obìnrin, Olúwa dá wa dáadáa, Ọlọ́run fi àyè gbà wá lọ́nà tó pọ̀, nítorí pé ajẹ́ni bí ọkàn, ṣùgbọ́n ìkà ni àwọn tí Elédùmarè fi tì wá lẹ́gbẹ̀ẹ́, ìkà ni àwọn ọkùnrin tán wà pẹ̀lú wa. Bọ́ kí la fẹ́ ṣe sí i gẹ́gẹ́ bí àbíamọ àti gẹ́gẹ́ bí obìnrin? Ìwà tí ìyá wa Éfà tó wù fún bàbá wa Adams, òun náà làwa náà ṣe wò. Ẹni ìrẹ̀lẹ̀ ni, even though òun ló lọ lójú pé jẹ́ ká dán kínní yìí wò ó dùn, báwo ló ṣe wá mọ̀ ẹ̀já dán wò, wọ́n dẹ̀ dán wò. Lèmi àti yín fi ń sọ̀rọ̀. Àwọn èèyàn kan wá ní toko bá o, ó kí o okó kò ṣeé yọ kúrò ńbẹ̀, but dókò yẹn wisely. Ẹ jẹ́ ká fọpọlọ orí gbé. Ṣẹ́rí kínní kan la máa ń ṣe. Tẹ bá rí èèyàn àgàgà bírù tèmi tó bá ń sọ̀rọ̀ báyìí, oníkálukú ló mọ ibi tóun ti ń bọ̀. Ọ̀pọ̀ èèyàn ti ṣe mistake tó dẹ̀ wò pé ah ah, irú nǹkan yìí tó ń ṣẹlẹ̀, mi fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn obìnrin mi. Irú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé, àgà tó ń ṣẹlẹ̀ nínú palace kábíyèsí, kò ń ṣe ohun táwọn ọmọ gbọ́dọ̀ dé bá lọ́la. Kò kọ́ ẹ̀kọ́ kankan, àwọn ọmọ ò kẹ́kọ̀ọ́ rere kankan bẹ̀, because àwọn ọmọ wa gbọ́dọ̀ máa dàgbà kọ́ máa wò pé ah, ṣe bí ọba wa ṣe, èmi náà gbọ́dọ̀ ṣe. Kábíyèsí ò kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wọn ní ẹ̀kọ́ rẹ̀. Kábíyèsí, ẹ má bínú jáde bàbá mi, ẹ má bínú, torí àjọmọ bàbá kan náà ṣẹ́mu mi lè má sọ. Àwọn ọmọ wa, wọ́n wà in danger by saying kábíyèsí doing all what he was doing. Yeah, àwọn ọmọ wa ọkùnrin wà in danger because ṣe mọ̀ pé ẹṣin iwájú ni tẹ̀yìn máa ń wò sáré. Àwọn baba ńlá wa ti fìdí ìyẹn tẹlẹ̀ pé ọkùnrin máa lọ kọ́ máa níyàwó, ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé báwọn baba ńlá wa ṣe ṣe tó fi ń kóbìnrin jọ ń gbà náà kọ́ náà àwọn ọmọ sì ń ṣe ṣe. And kábíyèsí ọba wa Onírìṣà, you worsen the situation. You totally worsen the situation between men and women. This is not how. Even though people compare you with Solomon, I agree, but is this the way? Ṣé bí ọba wa Solomon ṣe ṣe nìyẹn? Ẹ ṣe jẹ́ ká ṣe nǹkan bó ṣe yẹ ká ṣe kó lè bá rí bó ṣe ń rí. Ẹ wá jẹ́ ká lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní tá a bá ti lè, ó ní tẹ́ ẹ bá ti lè ṣe déédéé. Mélòó lẹ ti gbẹ́nu sí lẹ́nu? Ok, mo rí ibi tẹ́ ti gbé máìkì dání fún woman man. Torí ẹ gbé máìkì dání fún woman man nígbà tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́yìn adjust ẹ̀. Kábíyèsí, you are in love o. I go love o, eh, I go love o. Kábíyèsí is in love o. Kábíyèsí, bàbá wa Ọ̀nìrìṣà, gbogbo ọ̀nà tó pọ̀, gbogbo ọ̀nà tó pọ̀ ni ẹ fi ń mú orí ìtẹ́ yìí. Àbí ṣé kí n má sọ ni? Kábíyèsí, ẹ ń jẹ́ kó máa forí ìtẹ́ yẹn bu wà. Ẹ má bínú sá. Ẹ ń jẹ́ kó máa forí ìtẹ́ ilẹ̀ Yorùbá bú wa. Mi ní parọ́ fún yín. Ẹ ń jẹ́ kó máa forí ìtẹ́ tẹ̀jú kò sí yẹn, ẹ ń jẹ́ kó máa fi bú wa. Mo gbà yí pé kò sẹ́ni tí ò lógun, oníkálukú lógun. Àwọn ànábì kan wọ́n ti nírú ogun tẹ́ ẹ ní rí, ṣùgbọ́n nípasẹ̀ ìgbàgbọ́ àti àdúà, Olúwa mú ogun yẹn kúrò ní ayé wọn. Kábíyèsí, èmi ò sọ pálàmù bọ́ nìyí o. Mo rí i pé ẹ rójú tán bí ìgbà téèyàn ń wá ìrójú kiri. Ṣé tí n bá sọ wípé ogun tó ń tẹ̀lé ni láti kékeré ni, ǹjẹ́ mi ò rí sọ? Ó dàbí pé ó jọ bẹ́ẹ̀ pé ogun abínibí leléyìí.
Wọ́n tún wá gbáǹdì bàbá mọ́ bàbá Ọ̀nìrìṣà. Kò kàn ń ṣe wípé kéèyàn wà lórí ìtẹ́, owó kọ́ ni gbogbo nǹkan, but at the same time, kábíyèsí, àsùgbàgbé ò ní kàn yín. Gbogbo ohun tẹ̀ ń ṣe lórí ìtẹ́ yìí, ah, púpọ̀ ẹ kù díẹ̀ káàtó sà, ẹ má bínú bàbá mi. A rí ọba Aláké, a rí ọba wa Ọ̀ṣìnlẹ̀, a rí bàbá wa Àwùjalẹ̀, late Aláàfin, kólúwa kó foríjì wọ́n. Nínú ayé yìí la wà. Olówù of Owu Kingdom is part of the king, yeah. Lára àwọn ọba ilẹ̀ Yorùbá tó ní tó jẹ́ gbòógì ni wọ́n. Kábíyèsí, nobody has ever come out and publicly kissing their wife. No, ó kù díẹ̀ káàtó sà, ẹ má bínú. Ó ṣò pé ẹ nífẹ̀ẹ́ ọmọ yẹn, nǹkan kan wà behind ẹ. Ẹ má bínú bàbá mi, there is something behind it. This doesn't show real love, no, but she is blind because of fame, because of what she is buying, because of what you're selling. Fake love. This is fake love. Kábíyèsí, I'm sorry, but I have to say it. Yes, even though mo mọ̀ pé ọmọ orúnmọlẹ̀ kan náà jọ ni wá, but táwọn ló máa ń gbáwo nígbọ̀wọ́. Táwo bá gbáwo nígbọ̀wọ́, àwo àtẹ, àwo àya. Ojú ò gbọ́dọ̀ táwo, ọ̀gbọ̀rì ò gbọ́dọ̀ mẹ̀sìn awo. Kábíyèsí, gbogbo ohun tẹ́ ń ṣe yìí, ọba òkè ò ní fi bí yín. Tó bá dẹ̀ fẹ́ fi bí yín, àwọn ọmọ yín ò ní nípìn inú ẹ̀. Obìnrin lẹ̀ ń tẹ̀ lójúmọ́lẹ̀ bàbá mi, ẹ̀ ń fi ojú obìnrin gbolẹ̀, ẹ̀ fi gbogbo ara ẹ̀ fi. Kábíyèsí, ẹ má bínú sí mi bàbá mi. Kábíyèsí, ẹ má bínú sí mi. Ẹ fi gbogbo ara nífẹ̀ẹ́ àwọn obìnrin, gbogbo ara kọ́ lẹ fi nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n wọn ò rí bẹ́ẹ̀ nítorí pé èmi ò mọ ohun tó wà nídìí ẹ̀. But best known to you, everything you've been doing with all these women is best known to you. But every day I'll be giving thanks to God on Naomi. But one thing that I'm not sure between you and Naomi, I'm not sure until I see what I expect. Mi ò rí pé ẹ kọ Naomi sílẹ̀. Á dẹ̀ da ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ ṣe. Bàbá mi, tẹ́ ẹ bá fẹ́ jọ̀ṣàká, ẹ jọ̀ṣàká. Tẹ́ ẹ bá fẹ́ jóṣoko, ẹ jóṣoko. Ọ̀ṣàkà ìṣoko kò yọ ọmọ ènìyàn. Ayé ò ní dènà ògo ayé gbogbo ọmọ tó tara yín jáde. Àtàwọn ọmọ tẹ́ ẹ adopt pàápàá, wọn ò ní dààmú. Títílayọ̀ Dada, thanks for joining me. I want people to join me on this show. And I want you people to comment and share this program, because as I am now, the spirit that fell on me right now, ó lágbára o. Kábíyèsí, àwọn ọmọ yín ò ní jìyà ìmọ̀dí. Bàbá mi ò ní rìṣà. Táyà bá kọ ní aya là á fẹ́. Wòlíì kan sọ wípé ìyàwó méjì, ìkan ò gbọ́dọ̀ bá kan. Kábíyèsí, ọ̀rọ̀ ni ó ṣe mí láàánú, àánú ṣe mí. Ara ohun tí mo máa ń sọ ní wípé abiamọ kékeré ni màlẹ́ tí ń pẹ̀ka àrókò, torí tó bá dàgbà tán kápá bá a máa lè. Ah, I know you have a beautiful mother. I look at your mother's picture and I go through the history. You have a beautiful, lovely, hardworking woman. But kábíyèsí, nǹkan kan wà tó ń ṣe. Bàbá mi Ọ̀nìrìṣà, Ẹ gbọ́ mi, ẹ pawódà kẹta wò ṣe sẹ́. Mo ti sọ lákọ̀ọ́kọ́ rí, ẹ pawódà kẹta wò ṣe. Yorùbá ni mo sọ fún yín, ẹ pawódà kẹ́ ẹ tún àwo ṣe. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ pawódà kẹta wò ṣe. Ewu lóko ló ń gẹ́ ló ń gẹ́ fúnra ra ewu ni. Ìdí tẹ́ fi ń ṣe ẹ̀yin ló yé, ṣùgbọ́n wọ́n ní tápá ò bá káràbà á ká gbòǹgbò díẹ̀. Láṣẹ Elédùmarè, gbogbo ohun tẹ́ ń ṣe yìí, tó bá jẹ́ dáadáa ní dáadáa náà la máa rí. Tó bá tún jẹ́ dáadáa nídàkejì, kò ní jẹ́pin aburú lórí gbogbo ọmọ kankan tó tara àwọn ọmọ tó tara yín jáde àtàwọn ọmọ tẹ́ ẹ gbà lọ́mọ. Agbára tí Elédùmarè fún obìnrin ńlá gbòógì ni, ó nípọn gidi. Ojú lẹ̀ ń wò, kábíyèsí, ẹ̀ ń wojú, ẹ̀ ò wo inú, ẹ̀ ò wo ìwáyé, ẹ̀ ò rántí ìwáyé. Kábíyèsí, whatever you choose to do with all this woman is best known to you, as I said earlier. But please and please, in the mighty name of Eledumare, I beg in the mighty name of Eledumare, Kábíyèsí, I beg in the name of Eledumare. The equality is not there and it can never be. Ẹ lè pín dọ́gbadọ́gba. Kò sífẹ̀ẹ́, kò sí ohun tó ń jẹ́ love. Mo gbọ́ nínú ibì kan, wọ́n lè sọ pé ẹ̀ kí n love. Ó máa rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀ nítorí wípé láti kékeré ẹ ti mú láti kékeré. Mo ti ṣẹ́nu fídíò kan, àwọn ọmọ kan wà, ìbálẹ̀ àárọ̀ wọn tán bá já, lọ́kùnrin lóbìnrin, ìbálẹ̀ àárọ̀ tán bá já báyìí, ó gbọ́dọ̀ jẹun tó máa bá wọn kalẹ̀. Tó bá ti bọ́ báyìí, wàhálà ni. But àwọn èèyàn ní à ọ̀rọ̀ olórìṣà ló ń sọ, kò sọ̀rọ̀ kínní. I'm telling you the truth. If you guys like, take it or you leave it. Ẹ mójútó ọmọ yín, nítorí tá a bá la máa pẹ́, tó bá lọ yá, tá a bá ló máa yá, tó bá lọ pẹ́, a lè má sí ń bẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé kábíyèsí kò ń ṣe ohun tó dùn nínú kábíyèsí. Kò sí ẹni tó wùn pé kíkan máa wọlé, kíkan máa jáde nígbà tí ó kì í ṣe Central Bank. Kábíyèsí will live his life the way he wants it and the way you people wants to see it, because he's trying all his effort to make himself happy, to bring joy, to bring happiness. But I didn't see it. Ẹ̀rín tí mo rí tí kábíyèsí rín pẹ̀lú Tóbi yẹn, it's been a long time. Ọmọ Cash of London, thank you for joining me. It's been a while, but ẹ̀rín yẹn ò délẹ̀. Mo rí fake, mi ò rí real ẹ̀rín. Ẹ̀rín yẹn look like you give me what I want and I'm going to give you what you want public to see. Yes, give and take lẹ́rìn tí kábíyèsí rìn yẹn. Give and take ni. Oh, ẹ̀rín give and take ni. No, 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 no. Ẹ̀rín give and take ni. Kò ń ṣe ẹ̀rín yẹn ò rí o. Ẹ̀rín yẹn ò rí o. Gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ̀rín yẹn kò rí o. Ẹ̀rín give and take ni. But Tobi seems like Tobi, don't deceive yourself. You know what it is. O mọ bó ṣe ń lọ now. O mọ bó ṣe ń lọ. Ẹ má kọ́ ọ̀tí kìíní yìí sẹ́, àní mi ò jà àbí nǹkan wà ń di ẹ̀ ní. Yes, kò yé yín. Ó mọ bó ṣe ń lọ, Tóbi. Ó mọ bó ṣe ń lọ. Kì í ṣe ìfẹ́ yẹn ló débẹ̀. Bàbá mi Wàlíjì, ọmọ Balógun dòdò, thank you, ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ó mọ bó ṣe ń lọ. Èmi ò ní parọ́ fún ẹ. Ìyẹn kọ́ náà ń pè nífẹ̀ẹ́. Wo bí tó o bímọ sí, wo eré tó o ṣe níbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ lọ́mọ kékeré ara ẹ̀, wo bí tó o fi àìní kínní, wo bí tó o fi há. Ọkùnrin kùtà tí gbogbo yín máa fẹ́. Ẹ̀ ń wá fíìmù kiri, fíìmù tí Ọlọ́run ò fún yín láti lẹ̀ tẹ́ ẹ wá lẹ̀ ń wá.
Ọkùnrin tẹ̀rí, that man sitting next to you right there, he has his own problem that he's facing spiritually. Why do you join him to add more into that problem? Ẹ wo iye ìyàwó tí kábíyèsí ti fẹ́, kò mú bẹ́ẹ̀. Kábíyèsí fúnra rẹ̀ sọ pé ńgbà títí Naomi ṣẹlẹ̀ ní last year, òun wò pé, ah, kí ló dé? Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ni fòbí kí màjèsí tójú òbí ẹ̀ kú. Ọmọ ò ní kú mọ́ wa lọ́wọ́, ànígbọ́mọ sẹ kábíyèsí ẹ̀ ní sìnkú ọmọ wọn ní rùkú wọlé yín, wọn ní rùkú jáde láṣẹ Elédùmarè. Òwe ni mo pa. Inú kábíyèsí ò dùn sí bínú ilé wọn di tó di central central tẹ́lẹ̀ yìí ń wọlé tó ń jáde, kò tẹ́ lọ́rùn, kò tẹ́ lọ́rùn. Ìgbà kan nìkan gbọ́mọdé náà lọ́mọ yẹn jọ ìyá kábíyèsí, ó dàbí kábíyèsí. At the end of the day, where is the child now? She's no more in the picture. Wọ́n ní pẹ́pẹ́ sí wọ́n ṣe DNA, wọ́n ní kò ṣe ti kábíyèsí. Can you guys think very well? I don't know. You publicly come out and start kissing kábíyèsí, meaning what? Meaning full. Ọpọlọ wo nìyẹn mú jáde? Bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé pẹ́pẹ́ pẹ́pẹ́ ta ni? What is your achievement? Tó bá lóyún, tó bá bímọ lẹ́ni among ni. It's not new. A ní kẹsẹ̀ sókè ká forí rìn pé oh, Tóbi Philip, oh, that was kissed so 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 time ago, ó bímọ fún kábíyèsí, ó lè bímọ lórí mẹ́rin, ò dẹ̀ lè bó lórí mẹ́ta. The least wà bíbèjì. So what? As far as the kábíyèsí bá ṣe ń produce, ká máa expect àìmọye ìbejì, but choose wisely. That's what I'm saying here. Mi ò sọ ẹni tó wò pé yẹn ń fàdàgbẹ́ ètò rọ̀ síbí, ìyẹn àǹtí wa Mantoles. Mi ò dẹ̀ sọ ti woman man tó wò pé ohun tí mo lówó mi lọ́wọ́, ohun tí mo fẹ́ fowó mi rà ni. I'm not talking about her. Ashley know the reason why she chooses Kabiyesi. Well, all of you have a reason for choosing Kabiyesi, but the bottom line is every one of you want to be famous. I want to be Olori. Now, I heard some of you have been fighting about, oh, Yeyeluwa, Yeyeluwa. If any of you should become Yeyeluwa, that means the Yeyeluwa that was given to Queen Naomi is fake. So if that happened, we should all know that the title given to Olori Naomi is fake. Once Yeyeluwa will always remain Yeyeluwa. There is no change. Ọba kì í pé méjì láàfin, àfi tó bá dàgbà, tó bá dògbó, tó bá forí ìtẹ̀yìn sílẹ̀. She's a wife, she's a queen. But being a new queen, can you become Yeyeluwa? I think I have to go deeper more. Yes, I have to go deeper and find out from the others that I know, because I'm confused right here. There are some things that shouldn't be changed nínú ilé ọba, even though gbogbo wa mọ̀ pé Naomi ti lọ, but ṣé ọba ti fi sílẹ̀? Ọba ò tí ì fi Naomi sílẹ̀. So if ọba should put any of you on that seat, ẹ tún jókòó lórí ègún kan. Why tí gbogbo yín ń gbé curse sórí ara yín? Why tí ẹ̀ ń fi owó ara yín ra ohun tí ò tọ́ sí yín? Ohun tí ò tọ́ sí yín lẹ̀ ń fowó rà, but why? Kí lẹ ní ìdí ẹ̀ fún? Oh, ẹ ti bímọ sí yín síbì kan, ẹ kàn wó pé ẹ fẹ́ máa flenjor. Oh, okay, make sense. Sometimes táwọn ẹ̀dá bá kàn ti rora wọn pin débi kan pé, you know what, I have to do what I have to do, really doesn't matter, I don't care. Well, sometimes what you don't care about now, you will care more at the end of your life. You are going to care more. That's the funny thing about it. And the truth about the bottom is the truth. You will care more because then it will remain only you. It will remain only you. Ó máa wá dọwọ́ ìwọ oníwọ nìkan, wàá wá máa dáfa, Wàá máa wá dáre, wàá máa wá wò pé, ah, ǹbá dẹ̀ ti mọ̀, ah, ǹbá. Bella Ayọ̀bámi, thanks for watching. Ǹbá dẹ̀ ti mọ̀, ǹbá má ṣe báyìí, báyìí ni mi ò bá ṣe ṣe, ǹbá má ṣe báyìí, báyìí ni mi ò bá ṣe ṣe. For other young ones that is coming, I've been saying this, you should all choose wisely. Bá ṣe ń rò pé ọkùnrin ò sí láyé mọ́, ọkùnrin wà láyé, because nítorí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe ń rò pé kò sọkùnrin láyé mọ́. And look at it now. Ṣé owó ni ká sọ pé kábíyèsí ó ń kó fún yín? No, èmi mọ̀ pé no, mi ò bá yín dé palace, but I know pé, yeah, very sure pé no, no, no. Despite the fact pa àti ẹ̀gbọ́n ti woman man pòun ló fi gbogbo iṣẹ́ ẹ̀ tó ṣe àtowó ẹ̀ ló fi fẹ́ kábíyèsí. Well, people do that. There's nothing bad in that. I can use my money to buy whatever. Well, is that the achievement? To buy something that you cannot even get nothing. What sense does that make? I don't know. But what I'm saying here, kábíyèsí, ẹ jẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kọ́ ẹ̀kọ́ kankan. Ẹ má bínú bàbá mi, I have to say the truth. Yes, ẹ kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ní ẹ̀kọ́ kankan sá. Ẹ má bínú sá, mo forí balẹ̀ forí adé. Yes. And for you that call yourself queen or olórí or what do you guys call yourself, àwọn ọmọ yín tẹ bí dédé yẹn, ẹ̀kọ́ wo lẹ́ ń kọ́ wọn? Lesson wo lẹ́ ń fún wọn? Pé òótọ́ yìí náà bá ti dàgbà, ẹ fowó yín ra anything tó bá wù yín, ìbàjẹ́ nonsense, ìbàjẹ́ garbage, ẹ fowó yín rà. Is that what you teaching your children? Hey, for you young ones out there, I am telling you, you can bring a man from the scratch and build up that man to be your own. But choose wisely. Choose wisely. Make sure you choose wisely. La ojú ẹ sílẹ̀ báyìí, kó choose nǹkan tó dáa, kó choose nǹkan tó fẹ́, kó wò pé kíní ẹnu mi á ka. Ní ayé tá a wà yìí, ó ti dà bẹ́ẹ̀. Yes, ó ti dà bẹ́ẹ̀. Ohun tá a bá fẹ́, òun là á rà. Ìdùnnú lẹ̀dá ń fowó rà, kì í ṣe ìbànújẹ́. Kí láǹfààní ilé ọkọ tá a wà lójoojúmọ́ tó jẹ́ wípé, hey, èní mi ò rọ́kọ mi, ọ̀la mi ò rọ́kọ mi, ọkọ mi ò dọ́dọ̀ mi, ọkọ mi ò yà sí mi, ọkọ mi ò ṣe iṣẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbélé ayé nìyẹn. Ìṣẹ̀mí jẹ́jẹ́ lẹ̀mí fi ń gùn. A dẹ̀ gbọ́ nínú ọ̀rọ̀ nínú Bíbélì wípé ọkùnrin kan, obìnrin kan, òun ló mú wọ́n dunra wọ́n nú. Bàbá ńlá wa Ádámù àti ìyá ńlá wa, wọ́n dunra wọ́n nú, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn títí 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 tí òun làwa fi wà láyé. But àwa ti yí padà. But mò ń sọ fún yín, ẹ̀yin ọmọ sìn yín lọ́kùnrin tẹ̀ ń bọ̀, ẹ wá, ẹ má dára yín láàmú. Choosing many wives will not give you long life. No, no, no. It's not gonna give you any long life. Because ibi tí peace ò bá ti sí. What are we saying there? We're looking at short life. And for what ìwọ obìnrin tó wò pé yes, àmọ́ máa bá wọn fẹ́ ni tó bá ṣẹlẹ̀, jẹ́ kí n rán ẹ létí, ìyá ẹ̀ ò ní wà láyé títí láéláé. Tí ìyá ẹ bá tún wá jẹ́ àgbà nínú obìnrin, àwọn tó bá fi iṣẹ́ ilé lọ́wọ́, ó máa rẹ̀ wọ́n tó ráwọn náà ní tiwọn tó fẹ́ràn. Eré mélòó gan ló lè sá? Rántí pé octopus ó níbi tọ́wọ́ ẹ̀ fẹ̀ dé. Ṣé o fẹ́ fi gbogbo ilé ayé ẹ̀ jagun ni, àbó fẹ́ gbègbè sí ayé ìrọ̀rùn tí lọ́jọ́ ogbó kó tó lọ rán rí sínú ilé ọkọ lọ́kọ? And ọkùnrin tó fẹ́ fẹ́ ẹ, fi ọgbọ́n ṣiṣẹ́, ẹ fi ọgbọ́n kówó jọ, ẹ ló ń fòmùgọ̀ dànù. What the hell is wrong with you people? Because bí mo ṣe jọ́mọ kékeré yìí, ọ̀tọ̀ ni kí obìnrin gbórí wáyé. Àwọn obìnrin kan gbé orí wáyé tẹ́ pé ọkùnrin kì í ṣe fún wọn. Bọ̀ tó bá mọrú ẹlẹ́dàá bẹ́ẹ̀, ẹlẹ́dàá bẹ́ẹ̀ máa ń ní ìgbéga nínú ibùjókòó, ṣùgbọ́n gbọ́dọ̀ ṣe déédéé pẹ̀lú ọkọ tó bá fẹ́. Gbogbo yín lẹ fi ọkọ tó yẹ kẹ́ ẹ fẹ́ sẹ́yìn, ẹ wá fame, fame tí ò lè gbé yín débi kankan.
Ibi la máa wà la máa rẹ́pọ̀n ara jìgá. Béèyàn kan bá bọ́ síta tó wá ń kígbe òṣì pé kábíyèsí dídí àṣẹ bàbá èpè fẹ́lòmíì tí n bá mi ò ní kú, mi ò ní rùn, màá ṣẹ́ pírígìdì èpè fẹ́lòmíì nu yín. Tẹ bá lè bọ́ síta kẹ́ complain nípa kábíyèsí pẹ́rẹ́, because gẹ́gẹ́ ni kábíyèsí jókòó. Ìkan ló ní tóun bá òun rí kábíyèsí báyìí, agbára wọn ṣe gìrìgìrì. Oníṣekúṣe nìyí, ara bá a ṣe ń sọ nìyẹn, because ẹ ní self discipline, ẹ ní self discipline. Tẹ bá ní, èèyàn máa ń rí ọkùnrin tó máa assess ẹ tó máa pé, "Wow, wow, what a nice some guy, look at this guy, so cute." But fojú jẹ́ kó gbójú ẹ̀ kúrò ńbẹ̀. Tó bá jẹ́ obìnrin, rántí ìwọ náà ní nǹkan kan lé, ó lè mú ọkọ lé ẹ̀ kó tún ṣe débi tó bá wùn ẹ́. Likewise, ọkùnrin, ó lè tún ìyàwó ẹ̀ ṣe to your own taste and live happily. Táyé yín dẹ̀ máa máa dá síwájú sí i. Ẹ̀yin á wá ranrí bí ọmọ aláǹda, ẹ̀ lẹ́ ń wá fíìmù rọ̀ kiri, fíìmù tí kì í gbé yín débi kankan. Naomi wá kúrò ń bẹ̀ tán, ẹ wá kí fèrè ariwo bẹnu, ẹ wá ń sunkún ìyáládé èyí tó bá yín ẹ̀ràn. I am proud of Naomi and I'm forever proud of her, because gbogbo obìnrin tó bá choose wisely, tó bá smart, inú mi máa ń dùn fún wọn ni. Recently, I read something again. Tọkùnrin kan náà tún commit suicide. Is this the life that we want to continue living in? Is this how we want to continue our life? For people to be killing themselves, ending their lives because of marriage, because of concubine, because of relationship, because of whatever it may be. Marriage tẹ wà, Ashley wà nínú marriage yẹn títí títí tó wà nínú relationship yẹn títí títí títí. Ẹ wo ìfojúgbolẹ̀ àti ìráre ẹ̀sìn ni for ó ti ń date ọkùnrin for so many years. Àwọn kan ní ẹ ó bá kábíyèsí tọmọ ẹ London, ó bá ṣe oore, kí nípa kábíyèsí wá ṣe fún ẹni tó yẹ kán fi ṣáájú wọn wá fi kẹ́yìn, ó tún wá ṣì wà ń bẹ̀. Ó yí jókòó, a máa wá jíjó dàǹdà kiri dà, a máa wá jó. Ó ti ẹ̀dẹ̀ lè jó nítorí ó lè mọ̀ wípé ó lè ti yé pé ẹlẹ́yìn náà ló máa kẹ́yìn, oníkangun nìkangun. But for your information, Tobi, or what do you call yourself? Àwọn parents ẹ̀ tán support ẹ pé kò fẹ́ kábíyèsí, wọ́n gbà ẹ́ according to pé ṣe mọ̀ pé èèyàn ọmọ sí ilẹ̀ máa ń pàṣẹ fóbi yín. Kì í ṣe pé àwọn ọmọ sí yín ó, ọmọ mi náà máa ń sọ fún mi, á ní nǹkan báyìí lòun ò fẹ́, ṣùgbọ́n nǹkan tèmi máa fẹ́, èmi mọ bẹ́ẹ̀ mi ṣe máa dọ́gbọ́n ẹ̀ o, torí mi fẹ́ ké lọ́jọ́ alẹ́, mi ì fẹ́ sunkún, mi ì fẹ́ rí dààmú, mi ì fẹ́ kí n fi mi ì fẹ́ fẹ̀gbẹ́ mi lélẹ̀ báyìí. Ó jẹ́ gbà tí mo bọ́ ẹlẹ́dàá mi sọ̀rọ̀ ní màmá máa pè pé ẹ kinní kan ṣẹlẹ́dẹ̀ ń pàkọ́ mi ráyè gbogbo rubbish bẹ́yẹn. O ti gbẹ́nu sí kábíyèsí lẹ́nu gbangba sí, o ti kí sí kábíyèsí, ó jàre, káàbọ̀ o, ó kùnà wó o, ẹ̀yìn ìyàwó ní mẹ́ni ọmọlẹ́sìn, thank you, thanks for the love. Ó kùnà wó, ó kùnà wó, tóbi o máa kùnà wó, ọmọ Philip o, ó kùnà wó, ó kùnà wó, olórí láàfin. So bó ṣe kiss yẹn tó ń sìn, ṣó ti lọ fọ́ ní mu oh, ṣé Spain lẹ ti lọ fún ọ́nìmù àbí Italy àbí bo? Oh, okay, ẹ wà ní kí náà sì ń pè lamẹ́ríkà ń bí báyìí. Ṣé wọ̀nyí mi kó ẹ jẹ rárá. Likewise, àwọn tó lórí gan pọ̀ ń gbòòrò ayé, wọn kó ẹ jẹ because they see what you do as nonsense, as pretty as you are. Àfàìmọye irú yín náà ló ti chúùsì pé àwọn máa fẹ́ ikán tiẹ̀ wà lọ́dún kan. That remind me, tó lóun ṣàfẹ́ fẹ́ ọkùnrin kan, ọmọ 26 years, ó fẹ́ fẹ́ bàbá bóyá 60, nítorí pé ó rí pé máa yẹn lówó orílẹ̀ tó ń kọ́. Ó ní à ẹ̀yin lòun máa fẹ́, ẹ̀yin nílé ayé òun, òun ti lágbàlagbà. Ẹ̀yin ọmọ ọ̀sìn yẹn mà ló lè o, ẹ mà lọ́kànjúà o.
Kí ló ṣe yín tápá yín rọ̀? Àwọn tó ń ṣí ṣọ́ọ̀bù fún yín, tó ń ṣí ilé iṣẹ́ fún yín, tẹ́ ti wà ń bẹ̀, kí ló dé tẹ́ kí n lè dúró tì wọ́n? Ó ṣe ó pọ̀. Ọmọ yìí lòun máa fẹ́ bàbá yìí, a máa wá béèrè owó lọ, béèrè owó bọ̀, béèrè owó lọ, béèrè owó bọ̀. Ẹ má bínú, ẹ jẹ́ comment, kẹ́ share kíní fún mi. Ẹ bá mi share mi rí pé èèyàn share nǹkan tí mo ń ṣe. Ẹ bá mi share, ẹ kàn ń wò mí, mo rí pé ẹ ń wò mí, inú mi dùn sí. Ẹ comment, ẹ má kàn jẹ́ kí n joyè rédíò asọ̀rọ̀ má gbèsè. Ó dàbí pọ̀rọ̀ tí mo sọ make sense, ó dàbí pọ̀rọ̀ yẹn ò make sense, kò ní mínì sí yín, ìyẹn ni ò jẹ́ kẹ́ comment. Ẹ comment, ẹ bá mi share, ẹ ti ẹ fún mi ní star. Mo tún ní kẹjọ kẹ fún mi ní star pé mo gba promotion lọ́dọ̀ ìyá láyé, lọ́gbà ìyá láyé. Àwọn Facebook wọ́n ní kẹ fún mi ní star. Ẹ fún mi ní star, ẹ má wo bẹ́ẹ̀. Ṣọ́rọ̀ tí mò ń sọ, ẹ má bínú, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ fún mi star, ṣẹ gbọ́? Ẹ fún mi star, ẹ gbà mí bẹ́ẹ̀ ṣe rí mi. Yeah, èmi àbúrò yín, èmi ọmọ yín, kò yé, èmi olólùfẹ́ yín. Yes, ṣẹ̀dá ayé fún rẹ̀, ọmọ lèrè, kò yé yín. Ẹ fún mi star, ẹ fún mi star, ẹ bá mi share, kẹ comment, kẹ like, kẹ jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ mọ̀gbọ́n dání. Ẹ má kàn jẹ́ kí n kàn máa dárojọ́ bíi ṣé àwọn pàwọn èèyàn máa ń lọ́bẹ̀, wọ́n máa lọ wá níyà gbogbo ohun tó sọ kò máa sẹ́ni tó comment, wọn ò máa comment, wọn ò máa share. Ẹ nà pé share yẹn náà máa ń jẹ, wọn ò jẹ table, share nìkan náà máa ń jẹ, share ni. Facebook náà nǹkan tó ń jẹ nìyẹn o, share, share náà ni, wọn ò jẹ table, share náà ń jẹ. So ẹ bá mi share ẹ, kẹ comment, kẹ yes, ẹ ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ má bínú. Adéníkẹ́ Tawakalitu Àìná, sister mi tó gbà sí, mi ò rí ẹ látàárọ̀, mi rí ẹ lánàá náà, ṣé ò sí? Kí ló dé? Thank for joining me. Ẹ fún mi star, ẹ fún mi ní thumbs up, ẹ love mi, ẹ comment, ẹ jẹ́ kí n mọ̀ tọ́rọ̀ mi bá make sense. Tí ó bá make sense, kẹ́ sọ fún mi, máa pa kíní yìí ni. Tí ó bá ti make sense, máa pa ní tiẹ̀ ní jókòó sórí kíní yìí mọ́, because nǹkan tẹ́yìn bá sọ fún mi, òun lèmi fẹ́ mọ̀, òun ni fẹ́ believe ń pa ẹ̀. Ẹ fún mi star, ẹ ra star fún mi o, ẹ rà fún mi o. Ibi tí n fẹ́ lò sí, gbogbo wa náà lájọ máa jẹun ayọ̀ o. Kẹ̀dẹ̀ comment, ẹ comment, kẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ, kẹ fún mi ní like, kẹ fún mi ní thumbs up. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Yes, ẹ̀yin ọmọ ọ̀sìn, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Tá a bá wo ẹ̀yìn, ẹ wo ẹ̀yìn bí mo ṣe ń sọ, kò ń kábíyèsí náà, kábíyèsí náà ò rí pó ń bọ̀ báyìí. Tí wọ́n bá rí pó ń bọ̀ báyìí ni, gbogbo nǹkan náà ti máa ṣe, wọ́n á ti ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn. Ṣùgbọ́n ó ṣeé ṣe káwọn náà lágídí inú àfà ìgbọràn pẹ̀lú, nítorí a kì í dífá kó má rí èèwọ̀ mú jáde, ọ̀pẹ̀lẹ̀ kì í balẹ̀ kó má rí ohun mú jáde. Àwọn náà lè kọ́ tí wọ́n lè kọ́ tí rírì sí, ṣùgbọ́n oríta àbí tán wà yìí, kábíyèsí bàbá mi, ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ láyé, àṣẹ apẹ́ lẹ́nu kọrin kése, ìrùkẹ̀rẹ̀ àdó, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́ yín o. But ẹ kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ tó dáa kankan. Ó dùn mí. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa ọkùnrin tó ń bọ̀, ẹ jẹ́ kán rẹ́kọ̀ọ́ kankan gidi kọ́. Ẹ jẹ́ kán rẹ́kọ̀ọ́ gidi kọ́. Ẹ rántí wípé níbi tẹ́ ẹ ti jẹ, tẹ́ ẹ ti mu, òótọ́ ọnú lẹ fi ṣe. Òótọ́ yẹn náà ló yẹ ká bá lọ́wọ́ yín gbangba. Ẹ mi ì róòótọ́ nínú àwọn obìnrin tẹ́ ẹ kó jọ yìí, mi ì rí. Àwọn fẹ́ fi yín jórúkọ, but ǹjẹ́ yìí ń fẹ́ wọn ní tòótọ́? Ẹ mo bá ṣe máa ń ṣe jùdírẹ́kẹ̀ kàdírẹ́kẹ̀, èmi náà ní ìbàdí mi fọkàn mi tàdírẹ́kẹ̀. Mi ì tí ì rí kẹ́ fọwọ́ gbà mú báyìí. Mi ì tí ì rí kẹ́, mi ì tí ì rí kẹ́ ṣe rí. Ṣé Tóbi Phillips ṣé ẹ̀rù sàn custom ó ṣe normal? Ṣé Tóbi Phillips ṣe normal ní tí ẹ ṣe ẹ́ ẹ́? Ṣé bẹ́ẹ̀ ni? Well, tó bá jẹ́ bí àwọn èèyàn sọ bẹ́ẹ̀ náà, but èmi ò kàn fi gbogbo ara gbàgbọ́ ni until When I saw what you did on that 29, kissing a woman in the public for Ọba Aládé, olórí ọba, kábíyèsí is no no. Àwọn èèyàn yìí ń polówó Naomi ra yìí, Naomi ò gba ìbọn tí nǹkan tó bá wa náà ń ṣekù díẹ̀ káàtó. Àwọn gan ò fi bẹ́ẹ̀ ta yìí fún wa lórí àpèrè tán wà yìí náà. What are we talking about? Àwọn náà ò fi gbogbo ara ra yìí fún wa. Wọn náà bá yíbò, wọn náà ọmọ yíbò sọ̀rọ̀. Of course, àwa la fún wọn lọ́rọ̀ sọ, because ọba, olórí ọba gan, ẹsẹ̀ ọba báyìí ló máa dì mú. Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni gbogbo ìfẹ́yín, eré ìfẹ́yín dorí inú ilé yín, ó dorí ibùsùn yín. Kábíyèsí àtolórí máa ń tagi láàfin, máa ń tagi. Bẹ́ẹ̀ ni, kábíyèsí o, kábíyèsí o. Ṣùgbọ́n gbogbo eré kábíyèsí àti olórí nínú yàrá wọn ni. But èyí tẹ́ tún fi wọ̀n wá, ẹ̀ tún jẹ́ style tuntun. Ṣùgbọ́n kábíyèsí, ẹ ṣe bá wa tún ṣe kí ẹ try kẹ́ bá wa tún ṣe. Ṣé mọ̀ pé ayé olóyìnbó wá ní so what, so what, so what, so what tí gbogbo wa ṣe tí ìyá ẹ̀ wá ń jẹ wá lénìí. So what yẹn la ṣe títí títí tí ní gbogbo ẹ̀ dojú délẹ̀. Gbogbo àwọn òyìnbó àgáràgárà orí burúkú tí ò kàn wá tá à ń sọ káàkiri, òun ló kọ́ bá wà débi tá a wà yìí. Ẹ jẹ́ ká ṣe normal. Kábíyèsí bàbá mi, adé apẹ́ lórí o, ìrùkẹ̀rẹ̀ apẹ́ lọ́wọ́, àṣẹ apẹ́ lẹ́nu kọrin kése, ẹṣin àjẹkù ọba pẹ́. Ìyá mi táwa kàlítù Bella Ayọ̀mídé, thanks for joining me. I thank everybody. Bàbá wa ọmọ Balógun Dòdò, thank you, thank you, thank you. I thank you all for joining me. Like mo ṣe máa ń pe gbogbo ẹ̀yin òbí ọmọ pé ẹ má sùn o, ẹ má sùn o. Ẹ̀kọ́ tí àwọn tó wà láyé yìí tán kọ́ àwọn ọmọ wa ní ọjọ́ ọ̀la kò dáa o. Ẹ má jẹ́ ká sùn o. Ṣé mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sọ pé onígbá ló ń pè gba ẹ̀ làkú fọ́ kọ́mọ ádámọ̀ tó fi kólẹ̀ fún. Bá a bá ṣe pé gbà wá, òun náà ṣe máa bá wa gbé o. Kábíyèsí ló ń publicly polówó wa bí ó ṣe yẹ ká rí o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Èyí tí kábíyèsí ṣe yìí, kábíyèsí, ó kù díẹ̀ káàtó. Number one, mi ò rí nífẹ̀ẹ́. Number two, mo rí ní fake. Number three, ó look like bí ìgbà tó jẹ́ pé ohun tó fẹ́ rà, tó bá ti lè sanwó ẹ̀, ó dàbí pé ohun tí Tóbi fẹ́ rà, ó sanwó ẹ̀ ni o. Ó rí bẹ́ẹ̀ lójú mi. Kábíyèsí, ẹ má bínú bàbá mi, mi ò tó mi tọrọ yẹn sọ, ẹnu mi ò gbà, ṣùgbọ́n ẹ má bínú. A gbọ́dọ̀ sọ, we have to call a spade a spade. Ṣe mọ̀ pé mi ò kì í ṣalákọ̀wé, mi ò kàwé débẹ̀. Ẹ má bínú bàbá mi, ẹ foríjì mi o, ẹ foríjì mi. But kò look normal. Àwa abiyamọ, ẹ jẹ́ ká mójútó ọ̀rọ̀ àwọn ọmọ wa lọ́kùnrin àti lóbìnrin. Ẹ jẹ́ á mójútó, ẹ jẹ́ á mójútó. Àní ṣubú dànù, ìdààmú ò ní jẹ́ tiwa, gbogbo ayé ò ní fún wa jọ. Ọ̀rọ̀ wa dayọ̀, àwọn ọmọ wa ò ní dààmú, ibùjókòó fọkànbalẹ̀, ibùjókòó ayọ̀ láṣẹ Elédùmarè ọba òkè abámijogún ẹ̀ fáwọn ọmọ wa. Ẹ̀bọ́n bá ní ibùjókòó wọn tán, ayé ò ní fi ibùjókòó náà dà wọ́n láàmú, ayé ò ní fi bẹ̀ ní wọ́n lára. Ọmọ ọmọ wa obìnrin tó ní ibùjókòó, àwọn gbọkọgbọkọ tí ń ṣíni nídìí, wọn ò ní ṣí wọn nípò tó. Àní dààmú, àní rí wàhálà o. Ẹ jẹ́ ká sáré ọmọ, ẹ jẹ́ ká ṣe wàhálà lórí ọmọ, ẹ jẹ́ ká rìnrìn lórí ọmọ, ká má bàa tún rìnrìn, ká má bàa tún wàhálà ṣe, ká lè nísinmi lọ́jọ́ kẹyìn ní gbogbo ibi tá a bá wà. Nítorí ìgbà tèmi àti yín bá dàgbà, tá a bá dògbó, tá a dògbó akíka, tá a fọwọ́ páwó, tá a ferìgì ń jòbì ẹ̀, tá a rí bí àgbà ń rè, ìgbà yẹn á ti di múlẹ̀múlẹ̀ gan o, àti pé 80, 90, 100. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọ́n yìí wọ́ 120 lọ́ọ̀kan báyìí sídè lé ni o. Ẹ má yẹ kó yà yín lẹ́nu o.
Màmá sì máa màmá ẹ ṣáà mọ̀ bó dẹ̀ ṣe máa rí fẹ̀yìn náà nìyẹn. Gbogbo ala máa pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ wá ṣe Elédùmarè. Ọ̀rọ̀ mi yẹn ò mà ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ wa, bàbá wa kábíyèsí, ọba wa Ògúnwùsì Adéyẹyè Ẹni Ìtàn, just newly married and kissing on the public. Ooh. Congratulations, kábíyèsí, ẹ ṣe kó dáa, ẹ ṣe eré kó ba lè yẹ gbogbo wa lápapọ̀. Èmi àti yín, ire o, ire kàbìtì. Ẹ wá, ẹ bá mi lọ sórí YSK Lat Ọmọ Bàtálá lórí YouTube. I mean, yeah, lórí YouTube. Ẹ subscribe, it's free. Ẹ subscribe sórí YouTube mi, YSK Lat Ọmọ Bàtálá. Ẹ lọ síbẹ̀, kẹ́ subscribe, ẹ comment, kẹ́ like, kẹ́ share ẹ. Èyí tí mo ṣe yìí, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Ìbàlẹ́nu awo àmẹ́nu ẹni tí a kàn máa sọ́nà ni ká máa fi ṣíra wa létí, kò yé yín. À ń cruise, à ń fi ìṣínilétí, a máa ṣíra wa létí, a máa ṣíra wa létí, a máa ṣíra wa létí ni. Olúwa jẹ́ ká gbọ́, gbogbo wa ò ní sọnù sáàrin méjì ayé. Ẹ pàdé mi. Another one is coming o, another one is coming. Mo máa debunk àwọn kankan. And again, àfi ẹnubaniláyé jẹ́ ẹ̀dá lórí social media yìí, I want to talk about her. So join me, join me, join me very soon. Today, right here, right now, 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 now. Thank you for this time. Thank you and everything. Ají Asẹ́kì Lọ́ládé. What? Why now? Why now? Oh my God. Oh my God. That's my darling, my darling, my darling sister. God bless you. God bless you. Yeah. Mo ń bọ̀, mi ìtìdè náà, but tó dùn, tó dùn, tó dùn gan-an. Àní gbogbo èèyàn tó bá lóun fẹ́ máa fẹnu ba ògo ọmọ jẹ́. Èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí, mo máa máa bá wọn fà á, mo máa máa debunk wọn, mo dẹ̀ máa máa dá a padà fún wọn. Afẹnubà ògo jẹ́ kan ó wà lórí social media yìí, and I want to talk about her. I know most people must have known who that I'm talking about. I don't know. But there is somebody that I'm going to talk about right here, right now. Right here, right now. Ẹ lọ sórí page mi, ẹ lọ sórí Ìṣẹ̀dáyé Ọmọlèrè. Ìṣẹ̀dáyé Ọmọlèrè, Yèyélúfẹ̀, ẹ lọ síbẹ̀. Ẹ rí fídíò tí mo ṣe kọjá lórí sex. Yes. Does sex really important in a relationship? Mm-hmm. Does it normally, I mean, really brings love tight? Ṣé ẹ̀ṣẹ̀ ni okó dídó? Mo ti ṣe yẹn kọjá. Ẹ lọ síbẹ̀, ẹ máa gbádùn ẹ̀ gan. Yes, ẹ máa gbádùn ẹ o, ẹ máa gbádùn ẹ. Ṣé wá rí lè lórí ọ̀rọ̀ ọba wa Ọ̀ọ̀ni ni ẹ̀ka nǹkan yẹn. Yes, bàbá wa Ọ̀ọ̀ni, ah, wọ́n ṣe nǹkan tó kù. Ṣé mo pàwọ̀ obìnrin, I like kọkùnrin cuddle wa, kọkùnrin pet wa, kọkùnrin kó hold wa. You know, somebody like me. So man like, ah, ah, oh, ẹ ṣáà kò máa sùn ni. Mo like kí n sùn pọ̀ lórúkọ báyìí. Oh daddy, oh darling, I'm cold. You know, báyìí obìnrin ṣe rí nìyẹn. Bó tó bá ti ń di ohun pé wọ́n ti wá kó kẹran mérò, bí sì wá ti ṣe gbogbo nǹkan yẹn. We want happiness, but it doesn't seem like we're looking at the happiness right here for Kábíyèsí. Kábíyèsí, I'm sorry. I'm sorry. Ìdí nìyẹn tí mo fi bọ́ síta lórí ọ̀rọ̀ kábíyèsí pé kiss tí kábíyèsí kiss yẹn kò look real, ó look fake. Mi ò rí real ńbẹ̀. Yes. Kò real. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Kò real. So for that, ẹ má bínú sí mi. Ẹ pàdé mi sìn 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 lórí ìjókòó mi tí mo wà yìí náà ni èmi àti ẹ̀yin ní tèmi. Láìsẹ́yìn kò sémi, because ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ yẹn máa bọ́, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó máa wáyé.
Etí tẹ fi ń gbọ́ ò ní di, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, ara tẹ́ ẹ fi jókòó sórí àpèrè yín, ara náà ò ní ní yín, ẹ ní mọ̀nira, ẹ ní dààmú. Níjọ́ ìjókòó jẹun ayọ̀ yín, ayé ò ní káwọ́ bànújẹ́ rọ̀ yín léjìká. Bàtà ẹkún bàtọ̀fọ̀ kéré tóbi, ọmọ aráyé ò ní fi bọ́ sẹ́nu ọ̀nà yín láṣẹ Elédùmarè. Gbogbo ohun tó ń dùn yín nínú, àwọn ọmọ aráyé ò ní sọ́ di ìbànújẹ́ fún yín lágbára Elédùmarè, lágbára dániwáyé. Èmi àti yín ò ní.